Ìjọba pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè ó, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pàkó dé dé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹdí ọdún bí bó ló ti rí lọ́dọ̀ yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ọ̀rọ̀ tó ń lọ náà lètò tá ẹ já sí lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní. Lóòrọ̀ yìí, ṣé Yorùbá ní àṣìwí kò tó àṣìgbọ́, àṣìgbọ́ kẹ̀rẹ́ kò táṣìwí. Èèyàn lè sọ̀rọ̀ míì wí káwọn èèyàn kan ti tètè gbọ́ yé pé ibi tó fẹ́, ibi tó ń lọ rèé, nǹkan tó fẹ́ sọ ló ṣe mistake ni. Ẹlòmíì dẹ̀ lè sọ̀rọ̀ dáadáa kó jẹ́ni tó ń gbọ́ ló ṣì gbọ́. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá tí mo pe àwọn ọmọ Yorùbá ṣàkíyèsí, àwọn kan ṣì mí gbọ́. Nínú comment tí mo rí lórí fídíò tá a ṣe lánàá, mo rí pé àwọn kan ṣì mí gbọ́. Ó tó bí èèyàn méjì àbí mẹ́ta tó kọ ọ̀rọ̀ yẹn léraléra léra. And to aggravate the case, or let me say to buttress my point, while we are in secondary school, ẹ̀yin tí ẹ kàwé, àwa ẹ̀yin kan wà tó jẹ́ pé ẹ̀yin ti kàwé láti 1820, but àwa tá a ṣe kàwé níbi 80s, 80 set, tá a wá admission ní 90, ẹ máa rántí tí mò ń sọ yìí. Gbogbo yunifásitì Nàìjíríà pátá, Haúsá lè wọbẹ̀, no problem.
Wọ́n lè wọ Ifẹ̀, wọ́n lè wọ Unilag, wọ́n lè wọ University of Ibadan, wọ́n lè wọ anywhere. Hausa is free to apply to any university. But ní north, àwọn ní kinní kan tó ń pè ní catchment area. Kì í ṣe wọ́n sọ fún mi, etí mi mẹ́ gbọ́ ń tọ́ sọ fún mi ni mò ń sọ yìí. Bayero University Kano, University of Maiduguri, ABU Zaria tèmi lọ, Ahmadu Bello University, gbogbo àwọn schools yìí pátá ni wọ́n ní catchment area. Ẹ̀ẹ̀kan lè kú gìrì kẹjọ́ ọmọ Yorùbá kẹwàá kú gìrì wọbẹ̀ rárá. The only ọmọ Yorùbá méjì tó free ó ní Kogi àti Kwara nígbà yẹn. Wọ́n dẹ̀ ní reason. Wọ́n believe pé northerners ló rule Kwara, so àwọn làwọn ní Kwara. So you are either from Kwara State or you are from Kogi State. Tó o bá ti wá láti kọ̀ọ̀kan nu méjèèjì, kódà kó o máa sọ Fúlàní Fulfulde lẹ́nu, wọn ò ní mú ẹ. Tí JAMB bá fún ẹ l'admission, àwọn máa reject ẹ. Mo fojú mi rí l'ABU ni, mo fojú mi rí báyìí. Brother náà wá látẹ̀kọ́, ó gba 298 as I think. Wọ́n fún ní medicine, JAMB fún ní medicine. Àjọ kírun nu mosque kan náà ni. Odidi ọ̀sẹ̀ 3 ni brother yẹn lò. Ó sùn hostel mi rí pàápàá. Odidi 3 weeks ni brother yẹn lò. Wọ́n reject ẹ̀, kó padà gain admission yẹn. Báwo lèmi ṣe wọlé? Ìyàwó àbúrò daddy wa kan wà tó fẹ́ ọmọ Kwara, tó fọmọ Ìtakùdímọ́, àbí ó dà pé Ìtakùdímọ́ náà lọ́dọ̀ wọn. Ibẹ̀ náà lọ claim fún mi kí n torí ABU wọ̀. Wọ́n dẹ̀ padà lé wa dànù ní certificate ọ̀hún àrígbà. Number one tí mo rí, tí mo flashback sí nìyẹn. Yorùbá ò lè wọ yunifásitì lọ́dọ̀ tiwọn, àfi kó jẹ́ bóyá wá láti o gbé north, wọ́n bí ẹ sí north, ọ̀ o sáà ní romance pẹ̀lú north, o ò lè wọ school wọn. Number one. Number two, wọ́n láwọn ní catchment area university, wọ́n láwọn làwọn ní. Ohun tó dẹ̀ padà ṣẹlẹ̀ náà ní university yẹn nìyẹn láyé Abacha. Wọ́n pẹ nìkan ní Daniel Saror, òun ni VC wá ń gbà yẹn. Ẹ̀yin tẹ́ bá wò mí tẹ́ lọ sí ABU, this case was bóyá 93 as I think. Tó léwà dànù l'ABU nìyẹn. I was in final year, mo fi diploma wọlé, àwọn wà 400 level. Wọ́n lé wa dànù. Wọ́n ní gbogbo ẹ tí ò bá fi JAMB wọlé kán lé wọn dànù. Nǹkan fi fìyà jẹ wá nìyẹn. Kí ló fà á? Àwọn Haúsá láwọn, àwọn northerner láwọn làwọn ní ABU. Daniel Saror tó wà ń bẹ́ẹ̀ gbà yẹn, òun jọmọ Middle Belt. Wọ́n ní dandan àfikún lé ọmọ ẹ̀ méjì ló l'accident tó kú. Kò sí tí ò ṣẹlẹ̀ tán. Abacha support wọn pa. Àfìgbà tán lé Babangida ló wá padà, ẹnìkan tó dé bóyá Salam abẹ́nìkan ló padà fún máa yẹn ní ambassador. He was a military officer. Àwọn military rádà ni wọ́n fún máa yẹn ní ambassador kan tó wá gbé military officer wá. Military ló wá padà ṣe VC gbà náà tentatively. So bẹ́ẹ̀ta wá Ìbàdàn, UI, nǹkan kan, ọmọ Haúsá wọ ọbẹ̀ bó ṣe wù wọ́n, àwọn ọmọ northerners wọ́n wọ ọbẹ̀ bó ṣe wù wọ́n. Pẹ̀lú kí wá ní result tó fi wọlé? Àwa ń tiwa, JAMB tó bá ní 230, 240, wọ́n pè ní cut off mark. Wọ́n wá mọ̀ọ́mọ̀ ṣe tiwọn sọ́tọ̀. Èmi tí mo sọ̀rọ̀ mi ṣe wèrè. Àní tipẹ́tipẹ́ ni wọ́n ti ń cheat wa. Ìyẹn gbogbogbò lèmi ń jà fún. Kò sí tó kàn mí pẹ̀lú Tinubu or no Tinubu, I'm less concerned. Bẹ́ẹ̀ tí mò ń jà fún ni pé àní kò sí tó ń jẹ́ wọ́n Nàìjíríà. Yorùbá káyára wa ní brain, káyé jẹ́ káwọn northerners ló wà nítorí political gain. Nǹkan tí mò ń sọ lánàá nìyẹn. Tẹ́yìn èèyàn sọ mí di campaign manager Tinubu. Ṣé téèyàn mọ̀ rí ló máa ṣe campaign manager? Èyí tí mo tiẹ̀ dídì sọ̀rọ̀ nítorí ẹ̀ gan tí mo lose àwọn èèyàn. I never saw him, I never received any accolade from him till now. Nobody knows me. I don't even want to know anybody.
Bọ̀kan tí mò ń sọ ni pé báwo ni Yorùbá ṣe fẹ́ bọ́ lóko ẹrú? Wà láyà àwọn arábí ti cheat wa tipẹ́ tipẹ́ gan tá a mọ̀. Ojú wa ti fọ́ sínú síta àmọ́ tí result JAMB bá máa jáde, wọ́n á fún gbogbo ọmọ náà, gbogbo àwa ọmọ south, south west, south east, south south, àwa ní cut off tiwa lọ́tọ̀, àwọn north ní tiwọn lọ́tọ̀. Wọ́n á wá pè wọ́n ní education less advantage state. Mímọ̀ bóyá wọ́n ṣe mọ́ sìn bọ̀ láyé ìgbà tiwa mò ń sọ yìí. Wọ́n á ní education less advantage state. Gbogbo yunifásitì ilẹ̀ Yorùbá pátá ló ní. I couldn't imagine. Àwa ń consider àwọn ọmọ tiwọn, àwọn ń lé àwa dànù. Kẹ́yìn lẹ́ wá láti Ògùn State, ẹ fẹ́ wé BU for where? Kẹ́lẹ́ wá láti Lagos State, ẹ fẹ́ wé BU for where? Highest tẹ máa rí nísàlẹ̀ wa, ISU, Ìlọrin Emirate Descendant Union. Ẹ lè gbọ́n mọ́ Ògùn iṣẹ́ yá lé BU. Please, I stand to be corrected. Tá a bá rẹ́ni tó lọ sí Ahmadu Bello University tàbí BUK tàbí University of Maiduguri tó jẹ́ àwọn core north university, tí wọ́n bá ní ọmọ Ògùn ṣẹ́yá tàbí ọmọ Ọ̀yọ́ kìíní kan tàbí ọmọ Oǹdó kìíní kan, kan sọ fún wa. Tán bá ní, á jẹ́ pé àwọn ọmọ Oǹdó tó ń lo local government míì, tó ń lo state míì wọlé, tí wọ́n wá ríra wọn lọ́mọ Oǹdó, wọ́n dẹ̀ gbọ́dọ̀ ṣe ẹgbẹ́ yẹn síta, torí wọ́n lé yín, wọ́n lẹ̀ kì í ṣe ẹ̀ wá láti catchment area wọn. Wọ́n ti ń cheat wa bọ̀ ọjọ́ ti pẹ́ gan. Èmi kàn try lánàá láti pe ọmọ Yorùbá ṣàkíyèsí wípé ká má tún jẹ́ kí northerners tún lò wá lọ́tẹ̀ yìí, torí mo rí pé Yorùbá náà fi ṣe secretary, wọ́n dẹ̀ gbá Yorùbá yẹn sísàlẹ̀ kó máa wá dàsàlẹ̀ wò. Gbogbo àwa Yorùbá fẹ́nu kò pé what we want is a fẹ́ yà pátápátá kúrò pẹ̀lú Fúlàní. We don't want to have anything doing with them anymore. Ìyẹn làwa fẹ́. A ní kankan bá wọn ṣe. Tí ìran mi bá jẹ president, oríṣiríṣiríṣi lẹ máa máa rí move, oríṣiríṣi movement lẹ máa máa rí látọ̀dọ̀ Fúlàní. Bẹ́ẹ̀ táwọn bá jẹ president, kò sí wàhálà, kò sí wàhálà. Concert má rí ràn mí kí ràn mí jẹ. Tí ràn mí bá ti jẹ, oríṣiríṣi ariwo náà máa pa. Why? Torí pé they believe they are born to rule us. Àwa dẹ̀ jókòó kalẹ̀ síbẹ̀, à ń pariwo wọn Nàìjíríà. Ojú àwọn Awólọ́wọ̀ yẹn ti là, ojú àwọn Bọ́lá Ìgè ti là, bọ́ tójú tiwa ti fọ́ àwa tó kù àríran. Ló ṣe jẹ́ pé kì í ṣe gbogbo ọmọ Yorùbá ló support àwọn tá à ń sọ yìí. La ṣe tún rán ọmọ Yorùbá tó against àwọn tá à ń sọ yìí, torí pé àríran. The same fate táwọn Awólọ́wọ̀ witness, ó ní Ìgbòho witness. Tẹ́lómìnà bá tún dìde sìn tó jẹ́ ẹni retí gbogbo ayé ń fojú ẹni re wò, tóun náà bá dìde lọ́la tó ní pé òun fẹ́ kí Yorùbá free, yóò fẹ́ kí Yorùbá gba freedom, Yorùbá máa stigmatize ẹ̀ again. Ṣe ti gbá àwọn TDC tí wọ́n kọ síta pé leaders àwọn, Ọbásanjọ́ wà nù wọn náà tó kọ tán kọ pé leaders àwọn northerner wá rọ́ síbẹ̀ bíi wọ́n wá rọ́, because wọ́n ti mọ̀ pé this is the means for this is a system, this is a means for them to reclaim that post of presidency. Wọ́n ti fìyà jẹ wá bọ̀ tí wọ́n ti ń cheat wá bọ̀ tí pé àmọ́ ni. Mo jókòó jọ́kan, mo recollect padà pé ah, ẹ gbọ́, àdẹ̀rẹ́ tó film, àdẹ̀rẹ́ tó sọ̀rọ̀, no VC said anything, no lecturer said anything, none of us said anything. We don't even look at it, we don't even know, we even thought it was normal. Bá a ṣe sọ yìí, àwọn kan sọ pé ẹ torí pé wọn kì í kàwé ní North ní aníkan má kàwé ni, ṣáà ní kán má kàwé ni. Tó bá máa set cut off, wọ́n á sọ fún wa pé àwọn yẹn education less advantage state ni wọ́n. Ibi tó ti mú 280 fún wọn tó fẹ́ ṣe medicine lọ́mọ Yorùbá tàbí ọmọ Yíbò, wọ́n lè mú 100 fáwọn, wọ́n lè ní 100 ní cut off tiwọn fún medicine. Ibi tó ti ń béèrè five complete credits including maths and English, chemistry, physics fún medicine, Wọ́n lè béèrè two pass lọ́dọ̀ tí wọ́n tó bá sáà ti ní two pass kọ́ máa bọ̀ ní yunifásitì Yorùbá o, yunifásitì ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ wọn tí wọ́n lo advantages yẹn wọlé, tí wọ́n kàwé yẹn gbà yẹn, ẹ wo bó ṣe da Nàìjíríà rú lẹ́nu. Gbogbo most of wọn tó dẹ̀ da Nàìjíríà rú lẹ́nu, they all enjoyed scholarships, all of them. Scholarship, scholarship náà bá lọ. Look at what they are doing for us. A dẹ̀ ń pera wa ní one Nàìjíríà. Ń padà flashback, mo ń wò pé, ah, nígbà yẹn aṣọ cheat wa ní tó yẹ ká sùn ti ya, tó yẹ kí NANS ká ti yarí, National Association of Nigeria Students ká ti yarí nígbà yẹn pé no, ìkan náà ni gbogbo wọn gbọ́dọ̀ treat wa. We are all one Nigerians now. Ọmọ wa gbọ́dọ̀ jẹ́ kan náà, they must treat us equally. A sọ̀rọ̀ ńgbà yẹn, àwọn bàbá wọn ti fight fún wọn. Tó bá pass JAMB, tí wọ́n pass WAEC, wọ́n lọ́nà tó tún gbé gbà tó máa cut corners. Wọ́n ṣe àwọn courses kan fún wọn débi pé wọ́n lè gba ọ̀nà ẹ̀bùrú, wọ́n máa wọ 200 level. Wọ́n ní SGRS, Northerners nìkan ló ń ṣe, university Northerners nìkan lè máa rí. Wọ́n ń pè ní SGRS, wọ́n ń pè kan ní IJMB, interim kìíní kan joint board. Wọ́n dẹ̀ ṣe diploma. Gbogbo àwọn kan tá à ń sọ yìí, School of Continuous Education ni wọ́n. Tẹ́ bá ti lè pass kankan náà àwọn tá à ń sọ, 200 level straight lẹ́ máa wọ̀ ní university. Àwọn ọmọ wọn kàwé lọ lẹ́rí yẹn. Ní Kano, wọ́n pè ibìkan ní CAST, Kano State School of Science and Remedial Studies. Ò bá ní 00 ní kó ní F9 délẹ̀ ní WAEC, tó bá sá ti wọ CAST, tó bá ti pass 200 level ló lọ ní university, sá ti jáde secondary school. Bí gbogbo wọn ṣe ní káàkiri káàkiri. Àwa Yorùbá àti Yíbò, dandan, you must pass JAMB, you must pass WAEC, you must have five credits, otherwise ẹ mọ iye ọdún tá a fi jókòó tá a fi retí WAEC, ẹ mọ iye ọdún tá a fi jókòó tá a fi retí JAMB. Àwọn ọmọ tí wọ́n ti ń báṣẹ́ lọ, tẹ́ bá tó wá graduate ọ̀hún tó ń kọ́, the best places tó available Nigeria, best vacancy, wọn ní advertise ẹ̀. Wọ́n mọ̀ máa fira wọn sí Central Bank ní, NNPC ní, kinní kan kinní kan ní, àwọn ọmọ wọn ló máa kún bẹ́ẹ̀. Ẹ lọ wo federal ministry, ẹ lọ sí Àbújá, kẹ́ lọ wo ministries, kẹ́ wọ àwọn wo ni ló ní largest population. Ẹ lọ wò wọn, àwọn ọmọ wọn lẹ máa bá bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ti gòkè, wọ́n ti dépò ọ̀gá, torí wọ́n ṣe ń graduate ńgbà ẹ̀ náà fi wọ́n sí. Àwa fẹsẹ̀ gbálẹ̀, àwa ṣe kiri adẹ̀ ni wọ́n Nàìjíríà. That is why I want us to separate totally from these people. Wọ́n ti colonize wa, wọ́n ti sọ wá dẹrú, wọ́n ti rí wa bíi ẹni tó jẹ́ pé àwọn lọ̀gá, àwa wá subservient lábẹ́ àwọn. Even kájọ lórí olórí wa ò ní lẹ́nu ọ̀rọ̀. Tinubu has no say. Gbogbo ẹnu mẹ́sọ́, Tinubu has no say pẹ̀lú kó jẹ́ Mr President, Commander in Chief of Armed Forces kankan kọ́, kò command anything. N tó bá sọ tí ó bá tẹ́ Fúlàní lọ́rùn, á yí ọ̀rọ̀ yẹn padà ní. Nítorí tí lóun máa gbé Central Bank wá Lagos, ẹ bá bí léèrè tó ti wá achieve ẹ̀, tó ti gbé wá department ọ̀nà máa gbé wá. Bóyá mi ò dẹ̀ gbọ́ mọ́ ni, ṣùgbọ́n kò sí bọ́n ṣe lè gbé wá káwa ẹ̀ má gbọ́, torí gbà tán make attempt àgbọ̀. Gbogbo àwọn nǹkan tán láwọn máa ṣe tán make attempt, tí wọ́n bá ti dìde ní Senate tán ti against ẹ̀, Tinubu stop ẹ̀ because kò free. Ó wà free, ó wà afraid, ó fẹ́ kí second term bọ́ sí. And that is the system, that is the gimmick they been using for all other presidents. Àfẹni tó bá ti jẹ́ pé kò ráyè ti Yorùbá láti ilẹ̀ tẹ́lẹ̀ bí Ọbásanjọ́, wọ́n ti mọ̀ pé yẹn ò like Yorùbá, so ó operate easily. Ngbọ́n tó ń ṣe, ó ń ṣe in favour of them. Gbogbo construction ti Ọbásanjọ́ mélòó ní lórí Nàìjíríà, nílẹ̀ Yorùbá? Ó ṣe ohun tí ó bá ti súnmọ́ ọ̀nà ibi tó máa wúlò fún Ọbásanjọ́ ò ní ṣe. Ẹ lọ́wọ́ ọ̀nà ogun náà.
Arábògùn enjoy efficacy ẹni. Abẹ́òkúta Lagos Expressway tá à ń pè ní Old Road, ó nìkan mo lè fún pass mark ńgbà yẹn, ó bá wa ṣe àrí. Mélòó wá ní Yorùbá tó lè fọ́ sọ̀yà pé ńgbà ayé Ọbásanjọ́, Babangida, nígbà tó ń wà president di ọ̀la tí Babangida ṣe sí Minna, Niger State, wọn ò lè gbàgbé nígbèsí ayé, torí àṣà àdìgbà yẹn tí epileptic iná wà ní Nàìjíríà, iná kì í lọ rárá ní Niger State. Èmi ní bàbá bẹ̀, Bóṣó Road ní daddy wa ń gbé ńgbà náà. Àbúrò mummy wa, uncle mi, Bóṣó Road ló wà. Tí n bá ti lọ ilé wọn, bọ́kàn mi máa ń balẹ̀ ní. Tí n bá ní lóṣù kan, oṣù kan yẹn máa fojú kan náà throughout. Iná ò gbọdọ̀ lọ ní Niger State. Babangida ti ṣe pa. Kí ló dé tẹ́ ẹ̀ lè ṣerú ẹ̀ pa lábẹ́òkúta nígbà tí bàbá wa wà ní president? Kò gbọ́dọ̀ dánwò ni, torí Fúlàní máa ń tẹ̀lé guide wọn ni tán bá ti gbapò. Tọ́ba tó Tinubu bá fẹ́ sòdodo sòdodo sòdodo, ẹbí pé ṣé lóòótọ́ ni Fúlàní tẹ̀lé guide, á sọ fún yín. Ẹni ẹ̀yà tó ń kó wà ń bẹ, Fúlàní ló wà ń bẹ. So if you call me campaign manager Tinubu, I will just laugh. It means you don't understand me. Wọ́n rí i pé wọ́n tún ti rán Yorùbá wá kó tún wá dalẹ̀ Yorùbá wú, kó tún wá campaign nígbà tí, oh God, I don't know why we Yorùbás cannot sit down and think. Mi mọ reason tá fi lè jókòó kẹ́nu wá tiẹ̀ kó for the first time.
La fi mọ ọba ìlẹ̀kẹ̀ la fi mọ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +44 74 01 22 25 57. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo, Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 736383299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08126923916. Kò ṣeé má ní ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Crest College. When I was coming from Iperu going to Abuja yesterday, I was kidnapped along the Kaba Road and they are demanding for 100 million. Please help me. I don't want to die. I have a pregnant wife and a 4-year-old son. Please, and an aged father. I don't want to die. Help me. Help me, please. Help me. You want 100 million. 100 million. Hey, please help me. I was caught yesterday. Yesterday. Help me, please. I'm from Imo. Imo Arigidi. In Ondo State, Imo Arigidi Akoko. Please.
À ń Ayé ọ̀dájú, à ń jẹ̀jẹ̀ ọ̀dájú, bẹ́ẹ̀ là ń lọ́kọ ọ̀dájú, là ń láya ọ̀dájú, àgbààgbà ọ̀dájú tún yí wa káàkiri ní ilẹ̀ Yorùbá. Ohun gbogbo mímí wọn ọ̀dájú ni, ìwà tí wọ́n ń wù ọ̀dájú ni, ìsọ̀rọ̀ ẹnu wọn ó fi hàn pé ọ̀dájú ni wọ́n. Aṣọ tán ń wọ aṣọ ọ̀dájú ni. Tẹ́ ẹ bá ti rí wọn gan, ẹ ti mọ̀ pé ọ̀dájú ni wọ́n. Gbogbo ẹni tí ìfẹ́ ni fúnre, gbogbo àgbààgbà tó jẹ́ pé tèmi nìkan náà rò tí wọn ò rọjọ́ ọ̀la, gbogbo àgbààgbà tó ń lùlù bámúbámú ni mo yó, mi ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Gbogbo àgbààgbà tó gbàgbé ọ̀la tán fèní tán fi ń bọ̀ láàjẹ́. Bí ọ̀dẹ̀ òdùn, àwọn àgbà jọ̀wọ́n àná wọn ní bí ìgbẹ́ nìgboro rí, bí ọ̀dẹ̀dẹ̀ ò bá dùn, wọ́n ní bí ìgbẹ́ nìgboro rí. Wọ́n ní kò ní í sí ọmọ tálákà kan tí ó ròde ẹmu. Ẹ máa dé o, ẹ máa bá mi di ọ̀rọ̀ ọ̀hún, bóyá òótọ́ ni, bóyá irọ́ ni. Ọ̀dẹ̀ òdùn bí ìgbẹ́ nílùú rí, kò wá sọmọ tálákà kan tí ó ròde ẹmu. Wọ́n ní tí ò bá wá sọmọ tálákà tó ròde ẹmu, tọmọ olówó dẹ̀ ń ṣènáwó. Àwọn àgbájọ wọn àná wọ́n ní ìyẹ́ gangan lọ̀jẹ̀lú. Ẹ gbọ́, kí là ń pè ní ọ̀jẹ̀lú? Àwọn ọ̀dájú èèyàn ni. Òjálé onílé fi bó tiẹ̀ mọ́lẹ̀. Kí là ń pè ní ọ̀dájú? Àwọn ìka ènìyàn ni tó jẹ́ pé tẹ̀mí aráàlú bá ń bọ̀ kò kàn wọ́n. Àwọn ọ̀dájú ènìyàn, àwọn ìka ènìyàn tá à ń pè ní àgbààgbà, ṣùgbọ́n tí wọ́n wùwà àgbààgbà, tá à ń pè ní olórí, ṣùgbọ́n tí ọgbọ́n olórí ò sí nínú wọn, tá à ń wò wọ́n gẹ́gẹ́ bí aláṣẹ, ṣùgbọ́n tó jẹ́ pé àṣẹ títí wọ́n fi ń bàlú jẹ́ ni, tá à ń wò wọ́n gẹ́gẹ́ bí ẹni tí ò túlù ṣe, tó jẹ́ pé àwọn gan ló ń dà lúrú. Àwọn ọ̀dájú ènìyàn tí àwọn bàbá àtàná fi gbogbo agbára wọn tó fi tó ayé wọn ṣe káyé wọn bàá lè lójú, táwọn wá dépò àgbà tán ba nǹkan jẹ́ lọ fún wa ni. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi pátápátá, lókùnrin lóbìnrin lọ́mọdé lágbà, káàkiri gbogbo àgbáyé, gbogbo ojúlówó ọmọ Yorùbá ni mo kí. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ̀yin ọmọ odù tó dá ìwà, ẹ̀yin ojúlówó ọmọ ọkọ, torí ọmọ ọkọ kì í fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀. Ẹ̀yin tó jẹ́ pé mímí tẹ̀ ń mí kí ìran Yorùbá ọmọ bàjẹ́ ni. Ẹ̀yin mímí tẹ̀ ń mí tó jẹ́ pé tí aburú kan ẹ fẹ́ káburú kan ó ṣẹlẹ̀ sí ìran Yorùbá mọ́, pé ẹ nígbà kan tó kí ìran Yorùbá pé ẹ kú ọ̀fọ̀, ẹ kú ara fẹ́ra kù látọwọ́ Fúlàní mọ́. Mo kí yín, mo forúkọ bàbá Professor Banji Akíntóyè kí yín. Gbogbo àwọn bàbá bàbá tán sáré káàkiri, mo forúkọ wọn kí yín, àtàwọn ìyá ìyá tó ń sáré káàkiri tó ń pòǹgbẹ fún àlàáfíà fún ìran Yorùbá, mo fi kí yín. Mo kí yín lórúkọ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, the Donald Trump of Yorùbá land, Donald Trump of Yorùbá land. Mo fi kí yín. Bàbá mi Ọláwálé, adára fún yín, ojú òní tì yín, àgbàrá yìí fòkòtò, ire ayé yín ò ní fò yín ru. Mo fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ bàbá wa kan, Architect Akínọlá George. Mo rí fídíò tẹ́ ẹ ṣe sà, ẹ kú gbìyànjú bí ẹ ti là á, bí ẹ ti yànnàná ẹ̀ kí ìran Yorùbá má tún sunkún nínú December yìí. Ẹ yànnàná ẹ̀ dáadáa, ẹ yànnàná ẹ̀. Ṣùgbọ́n sà, ẹ ti sọ ní ọ̀rọ̀ yín pé ibi àwọn ibì kọ̀ọ̀kan lẹ máa dárúkọ. N tó máa mú mi sọ̀rọ̀ nípa ẹ̀ sà, Torí pé wọ́n ní ọkùnrin tí ń sun rárá fọkùnrin ẹgbẹ́ akọ iṣẹ́ ló ṣe. Kò ní sun yín, kò ní rẹ̀ yín o. From Ìláwẹ̀ to kí náà tún porúkọ ìlú yìí, Ẹ̀ríjìyàn, ní àná mọ́júsà, àwọn ará bíbà jáde síta, wọ́n attack àwọn èèyàn wa. Àwọn ọmọ Yorùbá tó ń bọ̀ láti Ìbàdàn, wọ́n ní wọ́n jáde sí wọn. Tí ò bá jẹ́ pé dírẹ́fà yẹ mọ mọ́tò wà, ó ní màálù náà dàdí ọ̀nà. Méjì nínú wọn wá gbé AK-47 síta. Ó ní Ọlọ́run ló ní kóun ti súnmọ́ kó tó gbé AK-47 yẹn sókè. Òun àti AK-47 yẹn ni mọ́tò gbá sígbó ibẹ̀ yẹn. Ẹ máa ní bá mọ ọ̀nà Èkìtì dáadáa, sharp corner wà ń bẹ̀. Àfẹlẹ́ ìdẹ́rùbà ẹ̀yin ọmọ Yorùbá, àdẹ̀fẹ́lẹ́ ìdẹ́rùbà ẹ̀yin tẹ́ ẹ̀ rìnrìn àjò. Gbogbo ibi tí bàbá yẹn dárúkọ pátápátá ní kẹjẹ ká kíyè sára ń bẹ̀ o. Gbogbo bẹ̀ náà wà, wọn àparọ́ inú gbóná wà láàárọ̀ nígbà tó táwa gbọ́ nípa ẹ̀, tẹniyẹ pé Ọlọ́run ló yọ wọ́n ń bẹ̀ lánàá. Èmi ti tẹ̀lé wọn débẹ̀, mo dẹ̀ rí gbogbo ibi tí mọ́tò ti wọgbó tó ti padà jáde. Tí ò bá jẹ́ni tó mọ mọ́tò wà ní, tí mọ́tò yẹn bá lọ dànù síbẹ̀, gbogbo wọn náà máa kó wọgbó. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run kó gbogbo wọn yọ. À ń sọ eléyìí kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lè mọ̀ pé ń tà ń wí òdodo ní, ṣùgbọ́n torí pé wọ́n ti wẹ̀wù ọ̀dájú, kò kàn wọ́n, most especially those people who call their leader in Ekiti. Kì í ṣe Èkìtì nìkan, in Ondo, or let me say in Yorùbá general. À ń sọ fẹ́yìn bàbá yìí, ẹ̀yin bàbá 30 80, 30 90, pé àwọn ìwà burúkú táwọn tó ń bọ̀ lẹ́yìn yìí ń fẹ́ wù, ọwọ́ ṣé ká sọ pé ọwọ́ yín náà ti ń kọ́ ni. Nígbà tẹ́ ṣì wà active gan, tá à ń pè yín pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, ẹ mọ́ wá solution kiri mọ́. Ẹ we are trying, we are looking for solution. Ẹ mọ́ wá solution kiri mọ́, pé solution ti ń bẹ lọ́wọ́ wa. Ṣùgbọ́n ẹ ketí ikú sí, ẹ ṣe bí pé ẹ gbọ́ ìwà ọ̀dájú tí àwọn tó ń bọ̀ lẹ́yìn, let me say ìwà ọ̀dájú tí fún àwọn tẹ́ ẹ fi sí ipò agbára ń wù lọ́wọ́lọ́wọ́, ọwọ́ yín náà ti rí ìwà yín, ìwà burúkú tó ń wù lọ́wọ́lọ́wọ́, ọwọ́ ẹ̀yin bàbá yìí náà ti rí. Mo rí fídíò kan, ah, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe. Mo ti sọ, mo àtúntò sọ again, bó ṣe ní kí n máa sọ. DSS, Nigeria Police, don't look for me o. Mo ń bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá. Bí tọmọ bá fẹ́ gba owó school lọ́wọ́ bàbá ẹ̀, tí bàbá ò bá tètè fún ọmọ lórí ọ̀fẹ́ àti challenge bàbá pé ńgbà tẹ́ ẹ mọ̀ pé ẹ lè tọ́ mi, kí lẹ bí mi fún? Làwa fi ń challenge àwọn bàbá yìí pé ńgbà tẹ́ ẹ mọ̀ pé ẹ tó àgbà ṣe fún ìran Yorùbá, kí ló dé tẹ́ ẹ dúró sí ipò àgbà fún? Torí àkọ́kọ́, ẹni bá dàgbà balẹ̀ ilé, ohun tó kọ́kọ́ máa wá ni pé láti dáàbò bo ẹbí ẹ̀, bo family ẹ̀, bo ìdílé ẹ̀. Lẹ́yìn yẹn, yóò máa làkàkà ń tẹ́ máa jẹ́ kébi má pa wọ́n, yóò máa làkàkà kó ń fọmọ ní good education. The leader of today, they failed woefully. Èyí ààbò ẹ ẹ ṣe, oúnjẹ ẹ fọmọ yóò gbà, ilé ìwé gan gbúrúrú. Òun lẹ fi ń kó àwọn ọmọ títí yín kò ń lé tẹ lọ ń fún wọn ká máa kàwé nínú òyìnbó. Ìtàn dẹ̀ jẹ́ ó di mímọ̀ fún wa wípé the great Awólọ́wọ̀, the great Bisi Ọ̀nàbànjọ, torúkọ wọ́n sapá mi lórí lànà, the great Alhaji Lateef Jakande, the great Bisi Bọ́lá Ìgè, the great Pa Adékúnlé Ajásin and co, ọmọ títí wọn ilẹ̀ náà ti kàwé, wọn ò kọ́ ọmọ wọn lọ sókè òkun nígbà táwọn ò báyé jẹ́ tán, ò bọ̀nà jẹ́. Mo ní mo rí fídíò kan lánàá, wọ́n ní wọ́n ń ṣí airport Èkìtì, gbogbo àwọn jẹgúdújẹrá Èkìtì pátápátá, wọ́n kóra wọn lọ sàbújá, wọ́n wá wọ plane láti Àbújá wá sí Èkìtì. Àwọn ẹranko kan dẹ̀ ń celebrate wọn, àwọn tí ò rí títí yín rò. Àwọn Fáyọ̀ṣe, Fáyẹmí, Níyì Adébáyọ̀, ta ló tún wà ń bẹ̀, Ṣẹ́gun Òní, tó sọ Èkìtì sí oh God.
They became a billionaire nígbà tí Èkìtì tó ń ràkò lójú, tó ń ràkò lójú kan. Àwa ní kàn ṣe ètò ààbò that they should allow us to defend our land. Wọ́n wá lọ ń ṣe airport tó dé pé owó táwọn ọmọ fi fò láti Èkìtì, tó máa fẹ́ fò láti Èkìtì lọ sákùrẹ́, kò ní wọn lára, à ń bá pè ní 500,000. Owó tó máa fi fò láti Àbújá, láti Èkìtì lọ sí Àbújá, à ń bá pè ní 2 million, tí ò ní wọn lára. Lọ sẹ́kọ̀ọ́, tí ò ní wọn lára. Anywhere tó bá fẹ́ lọ, tí ò ní wọn lára. Ẹ wá ro èmi àti ẹ̀yin tó jẹ́ wípé tó máa ní ká gbéra láti Adó ń bíbà pé à ń lọ sí Òṣogbo, tó bá pè ní ₦10,000, á pariwo pé owó mọ́tò wọ́n, níbo ni mo ti fẹ́ rí? Ẹ̀yin òrò yẹ pé àwọn ń dára ń dọ́gbọ́n àbádàn orí ilẹ̀, torí wọ́n mọ̀ pé ilẹ̀ orí ilẹ̀ ní Boko Haram ti ń operate. Boko Haram ò tí operate lórí òfurufú, ṣùgbọ́n ẹni tó lágbára láti operate lójú òfurufú, tẹ́ ẹ̀ bá ṣe ohun tó yẹ kẹ́ ẹ̀ ṣe, ó máa já yín bọ́. Ṣé ẹlẹ́ẹ̀dájú ni? Àwa náà máa fàdúrà tó dájú máa fi ràn yín lọ́wọ́. Àdúrà tó dájú á máa fi ràn yín lọ́wọ́. Nígbà tẹ́tẹ́ ti sọ fún wa wípé tẹ́ bá dá sọ̀rọ̀ Boko Haram, wọ́n máa pa yín. Ó sì máa ṣe tẹ́ bá fẹ́ gbéra láti Èkìtì, ẹ jẹ́ màá sọ ìlú tẹ́ máa mọ̀ dáadáa o, pé tẹ́ bá fẹ́ gbéra láti Adó lọ sí Ìkẹrẹ́, ẹ̀ ìfò, ẹ̀ ìfò. Tẹ́ bá fẹ́ gbéra láti Adó lọ sí Ìwòròkó, ẹ sì máa fò. Tẹ́ bá fẹ́ gbéra láti Adó lọ sí Ìfàkì, ẹ máa fò. Bẹ́ẹ̀ bá fẹ́ gbéra láti Ìkẹjà wá sóṣòdì, ẹ fò. Bẹ́ẹ̀ fẹ́ gbéra láti Ìbàdàn ní o, ìlú wo ló súnmọ́ Ìbàdàn jù? Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ jìnnà díẹ̀. Ọ̀yọ́, ẹ̀yìn máa fò, torí ẹ ti mọ̀ pé gbogbo ọ̀nà wa pátápátá làwọn ará bíbá ti dẹ páńpẹ́ léde, and you are not ready to do anything that will make Yorùbá safe. Ẹ̀yin ọ̀dájú, àwọn àgbà ọ̀dájú, wọ́n wá hand over fún àwọn another set of àgbà ọ̀dájú again tí ìran wọn ò jọ wọn lójú. Èyí la fi ń pe bàbá wa Onírìṣà àti bàbá wa Olúbàdàn pé kí ẹ tètè bá wa pàrọwà fún bàbá Bọ́lá Ahmed Tinubu pé kí àdàbà wa kó tètè túra mú, kí odò kó tó gbárèrè ìran Yorùbá lọ in everywhere. Mo wo fídíò bàbá yẹn, Architect Akínọlá George. Mo ní bàbá yẹn ti ní ó rìn lóòótọ́, ó rìn dé Kogi, dé Kwara State, dé Èkìtì, dé Oǹdó, dé Ọ̀ṣun, tí àwa yìí tí lè bóòdì pé àwa náà ń pàrédì ibẹ̀ yẹn. Gbogbo ibi tí bàbá yẹn sọ lódodo ọ̀rọ̀ ni. Even sef from Ìláwẹ̀ to Ìgbàrà Odò, death trap. From Ìgbàrà Odò to Ìgbàrà Òkè, another death trap. Mọ́tò àmọ́ sáré ń bẹ̀ bíi pé ọ̀run náà ń lọ ni. Ẹ̀ẹ́kẹ́dẹ̀dẹ́ rí wọn wá yọ gbẹ́rẹ́ nínú igbó. Tó bá ti yọ gbẹ́rẹ́ nínú igbó, lè jẹ́ màálù méjì náà má dà sọ́nà. Tó bá ti lè gbẹ́sẹ̀ lé brake pààràbà, kó tó ṣẹ́jú pẹ́, wọ́n ti jáde síta, wọ́n ti sọ̀rọ̀ àǹdí mọ́tò in Yorùbá land. And our leader, wọ́n dẹ̀ dákẹ́, wọ́n dẹ̀ ń wòran. A dẹ̀ ń pariwo lójoojúmọ́, à ń pariwo. Tí gómìnà Ondo bá fẹ́ gbéra, tó bá fẹ́ wá sẹ́kìtì ń bí báyìí, ẹ̀ rò pé gbogbo Ondo State náà máa kó tán ni. Gbogbo security ló ti kọ́kọ́ máa wá, táwọn máa patrol ọ̀nà pírí pírí pírí, tá máa gbébọn pm náà. Nígbà tí airport Èkìtì ti dé, kí gómìnà Ondo State fẹ́ máa bọ̀ lẹ́kìtì ní àyàgbé, bójẹ́ helicopter ní àwa land. Bí tèkìtì náà bá fẹ́ lọ sọ́hún, they want to abandon the road pé mo bá wù wọ́n kán máa gbé wọn lọ, bó bá wù wọ́n kán máa jí wọn gbé, kò kàn wọ́n. Wicked leader everywhere. A dẹ̀ ń pariwo láti jọ yìí, allow the youth, the Yoruba youth has wake up. Allow the youth to secure the Yoruba land. We don't want Nigeria army, we don't want Nigeria police, we don't condemn them. Wọ́n ń jí àwọn náà gbé, ẹ̀jẹ̀ náà ló ràn lára wọn. But wọ́n ní ẹni tó bá kò sí bí àlejò ṣe máa gbọ́n tó kó mọ̀nà ju onílé lọ. Allow the Yorùbá to secure the Yorùbá land. Ẹni rọ ẹ̀kẹ́tì ikú sí ẹ ṣe bíi pé ẹ rí Ṣé àwa tá àti ìjẹun tán ni màá ní mo fẹ́ lọ sí Èkó báyìí, màá wá ní airport yá bóyá ₦300,000, tó jẹ́ pé tí n bá rí ₦300,000 yẹn, odidi ọdún kan ni màá fi ná. Àbí màá fẹ́ lọ, wọ́n á ní Àbújá yá ń sìn, gbà tí mo ti mọ̀ pé Àbújá o, tó bá ti lè dé Kogi State, from Kogi State títí ó fi máa dé bíríìjì Jẹ́bà, ẹni orí yọ ó di ilé ni. Wọ́n wá ní Èkìtì flight from Èkìtì to Abuja bí i ₦800,000, owó tí máa ná lọ́dún 2. Wicked leaders, ẹ ṣèjọba mẹ̀kúnnù, igbe mẹ̀kúnnù ò dọ́dọ̀ yín. I don't know why the Yorùbá leader keep quiet. Tẹ́ẹ̀dẹ̀ ń wùwà bíi pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, tẹ́yìn náà dẹ̀ mọ̀ pé mẹ́wàá ń ṣe wá, 100 gan ń ṣe wá. Wọ́n ní Yorùbá population is over 80 million. Àwọn tó ń fìyà jẹ wá, wọ́n ní wọ́n pé 3 million tó kó sí ìran Yorùbá sínú hílàhílo. Every day náà wọlé Yorùbá. Ṣèbó yẹ káwọn náà káwọn àti rí àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan tán láyè àtàn wá láti Amẹ́ríkà, tán wá láti Canada, tán wá, wọ́n bọ̀ nílé wá aṣọdún nírọ́ o. Kàkà káwọn dúró lọ́dọ̀ wọn ká máa ṣọdún, ilẹ̀ Yorùbá náà rọ sí. Wọ́n ní Nigeria land pé àwọn Fúlàní wọ́n kó 75% land mark, 75% àwọn nìkan. Ó kù èlò? Ó kù 25%. The remain 25% yẹ, bóyá 15 náà tẹ̀ fún Yorùbá ni, bóyá 10 náà fún Yorùbá ni, only God know. 10 ọ̀hún, 15 ọ̀hún náà jẹ́ kí Yorùbá ó gbádùn lórí ẹ̀ yìí náà. Wọ́n á ń rush wá, wọ́n á ń rush wọlé wá every day. Ìṣe Èkìtì tí mo lọ ní ìjà, ó ti ń di ìjẹrin báyìí. Mo lọ ní ìjánu, mo tún lọ ní ìjẹrin. Mo la inú ìṣẹ̀yẹ kọjá lọ sọ́hún. Ó kù dẹ́ kí n dé múre, mo padà nígbà tẹ́ni yẹn sọ pé, "Bàbá, ibi tá à ń lọ yẹ àpọ̀nú mọ́tò ẹ̀ kó àwọn èèyàn wá o, ẹja padà ń bíbá yìí o, ẹ má jẹ́ kó ba mọ́tò mi jẹ́ o." Mo ní ẹ̀yìn ṣé mọ́tò ìgbà tẹ́mi gbé mọ́tò mi wá o ní kẹ́kẹ́ padà ń bíbá yìí. Ní bàbá ẹ̀jọ̀ ìyìn lówó ni, ìyìn lówó láti tún mọ́tò ṣe. Mo wá ń wò tó bá tẹ̀jẹ́ mọ́tò náà bàjẹ́ táwọn bá yé wa jẹ́ ń bẹ̀. Gbogbo àwọn ìlú yẹn ń gbé ìgbé ayé ìbẹ̀rù tó Ẹ̀mùrẹ́ tó Súpàrè, wọ́n pè ìlú kan ní Súpàrè. Ìgbé ayé ìbẹ̀rù náà ń gbé, ìgbé ayé ìbẹ̀rù tó fi dé o ṣe odi àbí òrò. Ìgbé ayé ìbẹ̀rù ní nílẹ̀ bàbá wa. Àádẹ́ ń pariwo lójoojúmọ́. The Yorùbá leader, wọ́n ṣe bíi pé wọn ò rí n tó ń lọ, wọ́n ṣe bíi pé wọn ò rí n tó ń lọ. Ewu ń bẹ lóko lóńgẹ́ ló gángan fara ẹ̀, ewu ní ìran àwọn àgbàgbà yìí. Wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá ń gbàlejò ọ̀ràn every blessed day. Apariwo pé ńgbà kan tírélà Dangote náà fi kówó wọlé, wọ́n ti tún ṣèǹjì ọwọ́ wọn ló tírélà Dangote mọ́. J5, tá a bá ti rí J5, ẹ̀ bá wọn nínú ẹ̀ rẹpẹtẹ, wọ́n á kúnnú ẹ̀ ní nínú J5. Ṣé iṣẹ́ làwọn gómìnà títí wa lọ́ndà ńlẹ̀ ni tí wọ́n fi ń rush wá pé iṣẹ́ náà fẹ́ wá ṣe? Ẹ ti gbàgbé àwọn tó wá níjọ́ àná tẹ́ni wọ́n ní wọ́n fẹ́ ṣiṣẹ́ ní Dangote Refinery, àwọn ìdàlẹ́ ní. Oh my God! Ah, Yorùbá leaders, Yorùbá leaders, Yorùbá leaders, Yorùbá leaders. Wọ́n ní abiyamọ kì í gbọ́gbé ọmọ ẹ̀ kó má ta ti wéré. Ẹ̀yìn kọ̀ ẹ̀ ta ti wéré in every angle. Àtàwọn tá à ń wò gẹ́gẹ́ bí religion leader tí àwọn yẹn tiẹ̀ wọ́ọ̀sì jù, àgbà lọ́wọ́ Mary ni wọ́n, àgbà lọ́wọ́ Mary. Today is Thursday, àbí ọ̀la Friday. Tó bá tún dọ̀tún la wọn, àwọn náà tó máa dé. Tó bá tún gbẹ̀gún jẹ títí wọ́n tó gba tó fẹ́ gbà, wọ́n á tún padà síbi tó wà. Wọ́n wá dà wá sí pé ẹ máa ran wọ́n sọ Fúlàní di gúgúrú fún àwọn ọmọ Yorùbá, pé wọ́n da gúgúrú sí wa lẹ́nu ká máa rún, and they call themselves a leader. Ìran Yorùbá dẹ̀ ń gbégbé ayé aláìléèyàn. Mo ní láyé àtijọ́, gẹ́gẹ́ bí ìtàn táwọn bàbá wa pa fún wa, àwọn àgbà ló máa ń jí ẹ̀yin ọmọdé pé ó yá, ilẹ̀ ti mọ́, ilẹ̀ ti mọ́.
Ó yá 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 yá, náà fi máa ń pariwo pé ilẹ̀ mọ́ ọ̀lẹ́pọ̀ ṣe é. Àwọn àgbààgbà ló máa jí ọmọ yáyáyáyá, ilẹ̀ ti mọ́ mọ́sàtún péye. Ṣùgbọ́n àwọn ọmọdé là ń jí àwọn àgbààgbà tòde òní, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tòde òní tó sọ àsùnpìyè. Ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ lánàá, tó ṣẹlẹ̀ tá a bá ń wí, tẹ́ ẹ bá ní irọ́ ni pé lálá ẹ̀, don't mind them. Àwọn ọmọ Sunday Igboho, wọ́n ń parọ́ ju, wọ́n ń parọ́ ju ẹlòmíràn ni wọ́n ń parọ́ jèṣù lọ. Bóyá ẹ wà níbi tẹ́ṣù ti ń parọ́, ẹ wà níbi tẹ́ṣù ti ń parọ́. Lára àwọn ọmọ wa rèé o.
I'm from Imo Arigidi Akoko in Ondo State. I work with Vinecrest College. When I was coming from Iperu going to Abuja yesterday, I was kidnapped along the Kaba Road, and they are demanding for 100 million. Please help me.
Ṣé ẹ ń wo?
I have a pregnant wife, Year old son, please, and an aged father.
Tíṣà ni o. Ó lóun ní ìyàwó tó lóyún nú, òun dẹ̀ ti ní bàbá tó dàgbà. Ṣé ń gbọ́?
You want
Ọmọ Arigidi Àkókó, ṣe rí lánàá ni o. From Arigidi, ó fèsì Àbújá, wọ́n ti gbé, wọ́n béèrè fún 100 million.
I'm from Imo Arigidi, Ondo State, Imo Arigidi Akoko.
Ṣe rí kí lẹ́ ń wò yẹ? AK-47, ṣe rí? AK-47.
Mogaji Adebanjo.
Mọ́gàjí Adébánjọ.
From Imo Arigidi.
Ìmọ̀ Arigidi Àkókó.
I work with Vinecrest College. When I was coming from Iperu going to Abuja yesterday, I was Kaba Road, and they are demanding for 100 million.
Wọ́n ti lu ayé ẹ̀ ti tẹ̀. 100 million. Yorùbá leaders,
Die.
100 million. Ẹ̀ ń fàyè wá play politics.
4-year-old son,
À ń pariwo, ẹ̀dẹ̀ ń ṣe bíi pé ẹ̀ gbọ́.
An aged father.
Ṣe Ṣe báwọn ọjọ́ ọ̀la wa rèé?
I don't want to die.
Ọjọ́ ọ̀la wa rèé o.
100 million. 100 million.
Wọ́n ti di ọwọ́ Ìsẹ́yìn.
I was caught yesterday. I'm from Imo Arigidi, Ondo State, Imo Arigidi Akoko.
Arigidi Àkókó. Ẹ má dárúkọ Gani bíbá járe. Ṣèbó kó àwọn àgbààgbà ìyá kanjọ táwọn náà lọ ṣe meeting tí bàbá síbi imam tí tó ń lo Yorùbá to make money, tó ń strategize, wọ́n strategize bí ọ tó bá fọgbọ́ ọdún strategize tó bá finish iná Yorùbá. Ẹ wo, ẹ wo àwọn èèyàn rẹ o, ẹ wo ẹ àwọn ń ṣe, wọ́n ń ṣe wọ́ọ́rí orí social media. Orí ibo ni yín? Kò ní dáa fún gbogbo ẹ̀yin tẹ́ attend meeting yẹn, tẹ́ ẹ mọ ohun tó yẹ ká ẹ ṣe. The majority of you that supposed to tell Gani this is not the time. Ìjọba wo lẹ̀ ń dúró dè? Bẹ́ẹ̀ bá tẹ̀ máa arrest wọn, kẹ́ kó wọn lé ọwọ́ ìjọba, kálẹ̀ ń ṣiṣẹ́ fún ìjọba, kẹ́ wọnú gbó àwọn tẹ́ ẹ ríre, ẹ hand over ìfọlọ́pàá, bó jẹ́ DSS lẹ́ máa hand over wọn fún. Káwọn rí i pé yes o, àwọn ọmọ Gani ń ṣiṣẹ́. No meeting náà máa ṣe káàkiri, wọ́n yẹn wá solution when we have the solution. Ọmọ Arigidi Àkókò kan rè, wọ́n ti gbé o, ànáná gbé ó kúrò ń bí iṣẹ́ ló wá ní kó ń fèsì ọ̀nà Ìbàdàn, ọ̀nà Àbújá. Tó bá ṣáà ti débi Kogi yẹn ṣá, kó o tó dé, tó bá ti lè wọ Kogi State, wọ́n á gbé olúwa ẹ̀bẹ̀ nígbègbè ni. And our leaders, the new generation leader, let me call the new generation leader, tí wọ́n ti jogún ọ̀dájú lọ́wọ́ àwọn àgbààgbà etí, ṣùgbọ́n àwọn àgbààgbà etí ló ní àwọn ò lè fẹ́ kú. Táwọn sọ̀rọ̀ bó àwọn tó gbìyànjú pé wọn ò fẹ́ kú. When the àgbààgbà Fúlàní tí wọ́n rú àwọn ọmọ títí wọn lágbára, àwọn àgbààgbà títí wọn ń sá fún ikú ni. Àwọn new generation leader, airport tó ṣí làwọn yá ń pé Olúwa tẹ̀ ṣe, àwọn ò ní fẹsẹ̀ rìn, àwọn ò ní wọ mọ́tò láti Ìbàdàn wá sékìtì mọ́.
Àyà gbé plane èló ló ìnákúnà là ń náwó òlu, owó téèyàn ò bá ṣiṣẹ́ fún, ìnákúnà là ń ná. And we the Yorubas, and we keep quiet, we keep quiet, and we know the right thing to do, pé àkókò yìí kò yẹ kí ìran Yorùbá ó rẹ̀wẹ̀sì. Àkókò yìí ó yẹ kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kó dìde. Tí wọ́n bá kọ̀, tí wọ́n bá dìde, ká fà wọ́n láṣọ ní gbangba pé èyí tí ẹ fi wá ṣètùtù òṣèlú ó tó gẹ́. Tẹ́nìyàn bá fẹ́ kúrò lẹ́kìtì ń sìn, even if láàrin Èkìtì gan, tó bá kúrò ládó, o kò sọ́nà tó máa gbà séètì mọ́, o gbọ́dọ̀ lọ gba ọ̀nà Ìlàwẹ̀. Ṣe bọ́nà Ìlàwẹ̀ ọ̀nà àwọn Boko Haram ti ń yọ sí wọn lóru, yọ sí wọn nínú igbó yìí náà, ti yọ sí wọn nínú igbó láàrin Ìkọ́gbòsì tó máa fi dí Ẹ̀fọ̀n, the same thing. Òkè kan wà bẹ́ẹ̀ tó kè yẹ ga. Tó máa ti rí pé mọ́tò tó ń bọ̀ láti ìsàlẹ̀, pé mọ́tò ẹ̀yọ kan ni, wọ́n ti da màálù wọ́ sọ́nà, wọ́n ti mọ̀ pé it's not possible for you láti U turn. Ìjọ táwa máa rìn bọ̀ lọ́nà, ká bá àwọn gíran bẹ̀, àwọn yẹn ti bọ́lẹ̀ ní mọ́tò yẹn pé, "Come out, come, we have the youth that can defend the Yorùbá land." Kì í ṣe àwọn tí wọ́n kó kakí white sí lọ́rùn àti kakí aláwọ̀ brown tó sọ̀rọ̀ àwọn di ọmọ àwa the 50 Ààrẹ Ọ̀nà Kakanfò, tó ń di tight, tó ń yọkù, tó ń ṣe warrior títí wọn, tó ń ṣe warrior, tó ń ṣe jagun, tó ń ṣe ajìjàngbara títí wọn láàrin ìgboro. Mo gbọ́ pé ní bàbá Tinubu ní pé igbó reserve tó jẹ́ ti federal government kan fún wọn kán máa fi dáná. Bàbá Tinubu, mo mọ̀ pé ẹ lè, ẹ̀yin ò ní hùwà bí Akótilé tàbí Ọbásanjọ́ sẹ́. I know you will never do it. Ẹ ní hùwà bí Akótilétà. Tẹ́ bá ń wá igbó tó máa fi dáná, ẹ tètè sọ fún wọn pé kán lọ sí ọ̀dọ̀ wọn lọ́hùn. They have 75% landmark, kán fi 15 tán fún wa, kán fi lẹ̀ fún wa. No room for them. Wọ́n á yà fẹ́ pa gbogbo wa tán ní ilẹ̀ Yorùbá. We will not agree for that, Mr. President. Bàbá sọmọ ni o, bàbá sọmọ, ẹ má fi wá wá ojú rere wọn, ẹ má fi ìran Yorùbá ṣètùtù ètùtù òṣèlú wọn mọ́. We are tired for this. Ilẹ̀ pọ̀ lọ́dọ̀ wọn, àwa ò yọ wọn lẹ́nu, àwọn ń yọ wá lẹ́nu. I don't know why. Bàbá Awólọ́wọ̀ lọ sẹ́wọ̀n torí ìran Yorùbá ni. Wọ́n fẹ́ pa bàbá Abraham Adésànyà torí ìran Yorùbá ni, torí ìran wọn ni. The great bàbá Pa Adékúnlé Ajáṣin, ó lọ sẹ́wọ̀n torí ìran Yorùbá ni. Di àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá táwọn náà rí fìrífìrí àwọn Fúlàní tó yẹ kán champion pé no for all this in Yorùbá land, wọ́n keep quiet. Bí àwọn bàbá Olúfàlàyé, inú oko wọn náà wá ká wọn mọ́, ojú wọn báyìí náà ṣe pa. Ṣé mọ́níjà wọn náà pa ní àbí dẹ́bà wọn náà ṣe fìbọn fọ́ orí ẹ̀ lẹ̀? Ojú wọn ni. Bàbá Fáṣọ̀rántì ń kọ́ àkọ́ṣe igi wọn, òkú ẹ̀ náà wá gbé wá bá wọn lè. All these leaders wọn dey keep quiet bíi pé kò sí kankan tó ṣẹlẹ̀ sí ìran Yorùbá. Kí ló dé tí gbogbo yín wọ aṣọ ọ̀dájú? Why are you go against the freedom of your people? Why, Yorùbá leader, why? Kí ló dé tẹ́ fi ń ṣe ní dúdú sí pípa tán pa wá? Why? Why tẹ́ ẹ kọ̀ nígbà tí Yorùbá wípé ìgbà ìpọ́njú là ń mọ̀ rẹ́, nígbà tí ìran Yorùbá wà nígbà ìpọ́njú yìí tó yẹ kẹ́ ẹ dìde gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí olórí? Why tá a fi wẹ̀yìn tá a rí yín mọ́, tẹ́ ẹ da Yorùbá sí? Oh God, agbára máa ń fi nílẹ̀ o, ipò máa ń fi nílẹ̀ o. Ẹ má dẹ̀ gbàgbé pé ohun tí ẹ bá ṣe lénìí yóò dìtàn bó dọ̀la o. Ìran Yorùbá ò ní parun o. A máa jagun àjàyè. Ó lè le, ó lè le. Ọba mi Èdùmàrè, Olódùmarè, ọba dákẹ́ dákẹ́ foríṣàgbé, á dìde, á gbé ìran Yorùbá níjà o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ṣe lénìí yóò dìtàn. Èyí tí bàbá Awólọ́wọ̀ ṣe là ń sọ nítàn lénìí. Mo rántí ìgbà tí bàbá Abraham Adésànyà Láyé Abdulsalam tán ní àwọn ológun wọn fẹ́ máa pààyàn wọn kìíní. Bàbá yẹn wú kó sí aṣọ Yorùbá gidi, ó fèsì Aso Rock pé kí tó bá jẹ́ ọ̀rọ̀ níbi tó ń bọ́jọ́ orí òde yìí, tó bá jẹ́ ọ̀rọ̀ Yorùbá ní ṣe ọ̀rọ̀ Yorùbá ní. As a leader of Afẹ́nifẹ́re, lèmi fi sọ pé nígbà tí bàbá yẹn ti kú ló ti kó fáìlì Afẹ́nifẹ́re, ló ti lọ submit fún bàbá Awólọ́wọ̀ lọ́hùn. Bàbá yẹn lórí ẹ̀yìn owó ẹ̀yìn wò, ó ní ojú inú kó tó kú pé àwọn tó wà lẹ́yìn òun yìí, àwọn eléyìí máa dá ìran Yorùbá lójú, àwọn eléyìí máa balẹ̀ jẹ́, wọ́n á bọ̀nà jẹ́, àwọn eléyìí wọ́n á da ilẹ̀ Yorùbá rú. Láti ìgbà tí bàbá Abraham Adésànyà ti lọ, oore wo ni Afẹ́nifẹ́re tún ṣe ìran Yorùbá? Àwọn tó ń fi àyàrọ́ wàhálà torí ìran wọn, àwọn tó ń fi àyàrọ́ wàhálà torí ìran wọn, àwọn tó dúró pé nígbà títí wọn yìí o, àwọn bàbá kan ló lànà yẹ táwọn fi rí ayé gbé, àwọn náà máa ṣe ogun ìwà tó jogún lọ́wọ́ àwọn aṣíwájú wọn, wọ́n tẹ̀lé. Ṣùgbọ́n àwọn tó dé òní, wọ́n kàn wọ́n kó wàhálà níbi ìgbà tẹ́nìyàn bá kó ọmọ ajá lọ tà lọ́jà. Kí ló dé? Gumi á jáde síta, á sọ̀rọ̀. Sultan Sokoto á sọ̀rọ̀, á jáde síta, "Nobody can stop bandit." Gumi á jáde síta, á sọ̀rọ̀, Nigeria army cannot defeat Boko Haram. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin àgbààgbà Yorùbá, lọ́kùnrin lóbìnrin, ẹ̀ ń wá ojú rere wọn torí ọ̀rọ̀ òṣèlú, wọ́n dẹ̀ ń pa ìran yín. Ah, Ọlọ́run ó dá o.
Bọ́jọ́ bá pẹ́ títí, ọjọ́ àpín o. Bọ́nà bá jìnnà jìnnà, àdópin o. Àti sáré àdópin aré, àmàtí jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run o. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú, tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore,